Yeah. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ìyá mi níbikíbi tí a bá gbé wà. Mo máa fi àsìkò yìí sọ fún àwa ọmọ Yorùbá, pàápàá jùlọ àwa ọmọ Ìbàdàn, nítorí mo rí fídíò kan tó jáde tí Ìjìnlẹ̀ Marcus tó ṣe, tó tún ń pe àwọn ọmọ Yorùbá tó wà n'Ìbàdàn pé kán bọ́ta, kán túyáyá, kán túyàyà. Ìjìnlẹ̀ Marcus àti wo àti Dúpẹ́ Onítìrí, apanimáyọ̀dà ní live video tó ṣe, tó ń ṣe pé tẹ́ ń ṣe gbogbo ẹ̀ gbogbo ẹ̀ pápátá la rí. Ṣùgbọ́n màá jẹ́ kó yé ẹ pé ẹni bá derú báyìí, òun lè rú tọ̀. Ẹni derú, òun lè rú máa tọ̀. Èmi ò ní ṣépè fún ẹ, ṣùgbọ́n mi mọ̀ pé ẹni tó bá derú, òun lè rú máa tọ̀. Èyí tó mú mi jáde, òun ni gbólóhùn tí mo gbọ́ lẹ́nu ẹ̀ tó ní kí àwọn èèyàn tún túyáyá, kán túyàyà. Ṣé pè ní lára yín? Ṣé pè ní lára? Ṣé bọ́n ṣe fẹ́ gba ìlú lẹ́ṣẹ̀ lẹ́yìn ṣe ń hùwà yìí? Ẹ lẹ́tà kan ẹ ti kọ́, ó ti wà níbì kan, ẹ ṣe kinní kan. Táwa ò bá tiẹ̀ bá àgbà lórí, a rí ìtánṣẹ́ gbà kákàkiri, bọ́n ṣe gbàlú a rí. Ìwọ tó fẹ́ gbàlú gbọ́dọ̀ lágbára. Ṣẹ́nu ẹnu lásán náà fi ń gba ìlú ni? Ìjìnlẹ̀ Marcus ò lọ́pọlọ, kò sọpọlọ lórí ẹ̀, làákàyè ò sí lórí ẹ̀, làákàyè ẹyọ kan báyìí ò sí lórí ẹ̀. Ẹ ti gbá àwọn èèyàn tẹ́ máa gbá, ẹ lọ jẹ́ kára yín sinmi. Ẹ ti gbá àwọn tẹ́ fẹ́ gbá, ẹ ti gbá wọn, ẹ jẹ́ kára yín sinmi. Ẹ ti gbówó tẹ́ fẹ́ gbà. Ìwọ bọ́ta, àwọn sọ pé tí Ṣèyí Mákindé ò bá ti rìlíìsì àwọn ọmọ ogun máa ṣẹlẹ̀. Wèrè ni ẹ́. Ìwọ ò ṣe kú òǹbi tó wà yẹn kó wá lídìí àwọn tí wọ́n sọ pé kán bọ́ta ń bí. Nígbà tí wà àwa ò ṣe bẹ́yìn ṣe ṣe àṣà sẹ́yìn odi àti ìyá Onídìrí àtiwọ́ Ìjìnlẹ̀ Marcus àti gbogbo ẹ̀yin wèrè àti tó lóun fẹ́ ṣe gọ́vnà tán tò sẹ́yìn ẹ̀. Ibo ló wà ń sìn gbà tán kó àwọn ẹni lẹ́ni? Ìyá yín, ìyá yín wèrè tó lóun dáńkú ara wa ni, tó lóun Onítìrí. Ibo ló wà tí ò lè bọ́ ta? Ṣán tì í mọ́lé ni? Ṣé ń ṣe náà tì í mọ́ kọ̀rọ̀ tán ní kẹ́ má bọ́ ta? Ìjìnlẹ̀ alákọ̀rí ni ẹ o, kò sí làǹkàyè kan fún ẹ bó ti ń kó mọ́. Mo dẹ̀ rí pọ́n ní lọ́ọ̀yà wà nù yín, adájọ́ wà nù yín, torí gbogbo ẹ̀ lẹ ti yàn. Ẹ ti yan àwọn ológun. Ẹ kàn fira yín ṣẹ̀sín ni, ẹ̀sìn awọ́rò wọn lè fira yín ṣe. Ẹ imagine, ẹ wò ẹ̀sìn awọ́rò tẹ fira yín ṣe. Ẹ wo ohun tẹ fẹ́ fi gbàlú, ohun tẹ fẹ́ fi gbàlú rèé. Ṣe báwọn kan tẹ fẹ́ fi gbàlú, àwọn kan tẹ fẹ́ fi gbàjọba ni. Ẹ wo iye àwọn tó fẹ́ gba Yorùbá Nation. Ẹ wo iye àwọn tí wọ́n fẹ́ gba Yorùbá Nation. Sórí yín burú ni. Ẹ wo bàbá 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 80. Wàláì, orí yín burú, orí yín ó burú.
Sí ammunition o. Àwọn pípọ̀ yìí náà yín ìbọn bẹ́ẹ̀ yẹn o.
Ẹ wo nǹkan tẹ́ fẹ́ fi gba, ṣé nǹkan tẹ́ fẹ́ fi gba Yorùbá Nation rèé? Dúpẹ́ Onítìrí, èyí tó fẹ́ fi gba Yorùbá Nation rèé.
Ta ti ń sọ pé Yorùbá land wà peaceful.
Ìjìnlẹ̀ Marcus, Ìjìnlẹ̀ Marcus olórí bú. Ẹ́
Àbẹ́ẹ̀rí bàbá àgbàlagbà.
Ẹ bàbá 80, bàbá 80. Ẹ ẹ ẹ wo ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ ìfẹ́ra yín ṣẹlẹ̀. Ẹ̀wà àwọn ọmọ ọlọ́mọ tẹ kó sínú ìdààmú sìn, wọ́n lọ já wọn sí prison, wọ́n lọ já wọn sí prison bọ́n ṣe wà yìí. Ṣẹ̀rí bọ́n ń treat àwọn ẹni ẹlẹ́ni. Orí ẹ̀yin náà burú tẹ̀tẹ̀lé Dúpẹ́ Onítìrí jáde. Ẹ̀ ń tẹ̀ fojú rí tó ń dà yín ta, ẹ̀ fojú rí ohun ẹ̀ lásán lẹ́ ń gbọ́ dẹ̀ ń kó yín sẹ́nu ẹkùn. Ṣe rí wọn? Ẹ imagine. Ṣẹ̀rí pé olórí ibú ni Dúpẹ́ Onítìrí àtòun àti àwọn ìmẹ̀wá àtọ́ ní àwọn jọ ń ṣe òmìnira. Ẹ rí pé orí yín burú, orí yín. Ẹ mú àwọn ẹni ẹlẹ́ni sìn, dà wọ́n sẹ́nu ẹkùn. Àwọn tẹ́ dà sẹ́nu ẹkùn lọ́jọ́ kìíní àná, àwọn yẹn sì wà bẹ́ẹ̀ tí ì rí wọn yọ o. Ìwọ tó wá ní gut níwọ wèrè tó níwọ Ìjìnlẹ̀ Marcus àbí kí ló pera ẹ̀, ó tún ní gut tó tún bọ́ síta, òun sọ fún Tinubu pé tí wọn ò bá release àwọn tí wọ́n kó yẹn, tán bá sùn síbẹ̀ mọ́jú ẹ, ibi tó gún máa ti wọlé, wọn ò ní expect ẹ̀. Olè níyìn, ọmọ ọ̀lẹ níyìn, oníranù níyìn. Ẹ̀ ń gbaṣẹ́ láti fi ojú Yorùbá Nation gbolẹ̀ ni. Ẹ̀ ń gba contract láti dojú Yorùbá Nation gbolẹ̀. Ẹ ti mọ̀ pé tẹ́ bá ṣe gbogbo nǹkan tí ẹ fẹ́ ṣe yìí, wọ́n á lè sọ pé wọn ò gbọ́dọ̀ gbọ́ nǹkan tó ń jẹ́ Yorùbá Nation mọ́. Ìyẹn tẹ́ fi ń ṣe àwọn tó ń tẹ̀lé yín, ó yẹ kán ronú, nítorí pé kì í ṣe gáràjì la fẹ́ gbà. Dúpẹ́ Onítìrí, olórí ibú ni ẹ́. Dúpẹ́ Onítìrí, mo ti sọ fún ẹ, wàá jẹ nínú ìyà tó o dálẹ̀ yìí. Àwọn ọmọ ọmọ ẹ, ìrandíran ẹ, wọ́n máa jẹ́ ń bẹ̀, nítorí pé ó mọ̀ọ́mọ̀ ó wá da Yorùbá Nation rú ni, nítorí pé ẹ mọ̀ pé agbára yín ò gbé nǹkan yìí. Ṣé wọ́n bá àwọn èèyàn tí wọn ò pé 30 yẹn náà fẹ́ gba Yorùbá Nation? Ẹ fẹ́ occupy, tẹ bá fẹ́ occupy, ṣé ìwọ̀nba èèyàn 30 yìí lẹ fẹ́ fi occupy? Ìjìnlẹ̀ Marcus, ibi tó rí tiẹ̀ burú dé, tó níwọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀, tó dẹ̀ ní onílàǹkàyè, ìwọ jókòó síbì kan, ẹ ó jókòó síbì kan, ó kú òun bẹ̀, kó wálé kí wọ́n náà kó ṣáájú ogun tí wọ́n lọ yẹn. Kí Dúpẹ́ Onítìrí, tó bá jẹ́ pé lóòótọ́ ni Dúpẹ́ ló ń ṣe nǹkan tó ń ṣe yẹn, tọkàntọkàn lòun fi ń ṣe, ó yẹ kí Dúpẹ́ wálé ni, òun ló yẹ kó ṣáájú káwọn èèyàn tẹ̀lé lẹ́yìn. Ìgbòho ń ṣáájú ni táwọn èèyàn ń rọ́ tẹ̀lé lẹ́yìn. Kì í ṣe pé ìṣe nìgbòho dúró ní Germany kó máa fohùn máa ránṣẹ́ sílé pé kán lọ máa ṣe rally. Ìgbòho ó dúró, wọ́n jọ ń ṣe rally, gbogbo rally tó ń ṣe, wọ́n jọ lọ ni. Kí ni tiẹ̀, Dúpẹ́ Onítìrí? Kò sí anybody tó mọbi tó wà nínú àwọn wèrè tẹ́jọ́ ń kóra yín kiri, wọn ò lè sọ pé bí báyìí ló wà. Àwákọ̀ mọ̀ pé ibi tó wà l'Àbújá, amọ̀bẹ̀ gbogbo ti fún tẹ̀dọ̀ ẹ, gbogbo ẹ̀ làwa mọ̀. Nobody tó lè sọ pé ibi báyìí ló wà náà àwọn tó ń tẹ̀lé ó kúrò l'Àbújá ń bẹ̀ yẹn. Dúpẹ́ Onítìrí, ẹ wá ń kó àwọn ẹni ẹlẹ́ni, ẹ ń dà wọ́n sẹ́nu ẹkùn, ẹ ń dà àwọn ẹni ẹlẹ́ni, ẹ ń dà wọ́n sẹ́nu kìnìún. Ògúndá kan kò tí ì ràn, ó tún lóun Ògúndá míì. Ògúndá kan yín kò tí ì ràn, ó tún ní òun Ògúndá míì. Ìwọ Ìjìnlẹ̀ Marcus, ó tún wá bọ́ síta, ó ní gut láti bọ́ síta láti máa sọ fún àwọn èèyàn Ìbàdàn pé káwọn náà jáde, kán tú yáyá, kán tú yàyà. Sórí burúkú ń dààmú yín ni. Kán tú yáyá, kán tú yàyà fún kínni? Kí náà fẹ́ tú yàyà fún? Kán tú yàyà lọ jẹgba, kán tú yàyà, kán kó wọn sẹ́wọ̀n. Ah, in fact, mo fẹ́ kí àwọn èèyàn lé, mo fẹ́ kán gbọ́, kó má dà pé ẹ lè wo pé kí ni ọmọkùnrin yìí ń sọ. Ẹ gbọ́ nǹkan tí wèrè yìí ń wí.
Wọ́n ṣá o, tó bá kọ̀ tí ò bá release wọn, tó bá fi lè sun ọ̀dọ̀ ẹ̀ mọ́jú, ó ti pè fógun o, ó dẹ̀ máa kàn yín pé bí àwọn ológun ṣe máa wọlé, ẹ̀yẹn fìyẹn lẹ̀.
Ẹ fìbẹ́lẹ̀ fagbépo. Ṣùgbọ́n wọ́n ní ká sọ fún yín sà, for the last time, ẹ sọ fún Ṣèyí Mákindé, àwọn ológun tó kó ní secretariat nílùú Ìbàdàn,
Ìbéèrè ni mo bọ́ ìṣá.
Kó fi lẹ́sẹ̀kẹsẹ̀, kó dá wọn padà sí secretariat. Ẹ máa ṣe tiyín, káwọn máa ṣe tiwọn, káwa máa ṣe tiwa o. Ṣùgbọ́n nǹkan tó bá ti lè fà á táwọn guys bá ti lè sùn sọ́dọ̀ ẹ̀ mọ́jú, ẹ má jẹ́ káwọn yí ogun yí ojú padà sí yín o. Ní táwọn bá yí ojú padà, ó máa kàn ẹ́ o. Tinubu, kò síbi tẹ́ ẹ máa wọ̀ nílé ayé yìí táwọn ní root yín out. Kò síbi náà tẹ́ máa wọ̀ tẹ́ ẹ̀ ní wà rooted out. Wọ́n ní kí n sọ fún yín pé kẹ́ lọ bèrè lọ́wọ́ àwọn bàbá yín. Wọ́n á sọ fún yín pé proclamation letter wa ó ti dé ọ̀dọ̀ wọn.
Ìyá.
Tinubu, Túnjí Dísù, Ṣéwù Mákindé àti gbogbo ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ àti Àmọ̀tẹ́kùn ilẹ̀ Yorùbá pẹ̀lú ẹ̀yin ọlọ́pàá, wọ́n ní ká sọ fún yín, wọ́n ní ká sọ fún yín wípé ẹ release àwọn guys yẹn nísìn.
Ìyá. Ṣéwù Mákindé. Òsínwín. Nísìnyí nísìnyí.
Otherwise, táwọn guys yẹn bá lè sùn sọ́dọ̀ Tinú ẹ̀dọ̀ Ṣèyí Mákindé mọ́jú, pé wọ́n ti pè fógun o.
Order from above. Ìyá.
Ogun dẹ̀ máa wọlé.
Ìyá.
Bó ṣe máa wọlé, ẹ fi yẹn sílẹ̀ fáwọn ọmọ Yorùbá. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ wà nílùú Ìbàdàn, wọ́n ní ká sọ fún yín, ẹ̀yin náà ẹ tú jáde ní kẹ̀tíkẹ̀tí.
Ó rọ lọ́hùn.
Ẹ lọ sí secretariat.
Àfọmọ Yorùbá.
Ẹ lọ fi ẹ̀hónú yín hàn.
Àfi ọmọ Yorùbá tó bá jọ mọ àlè.
Bẹ́ẹ̀ ṣe.
Àfi ọmọ Yorùbá tó bá jọ mọ àlè, àfọmọ Ìbàdàn tó bá jẹ́ ọmọ àlè tí ò lọ́pọlọ, òun ló máa sọ pé òun túyáyá tẹ̀lé yín jáde lẹ́yìn kíní burúkú sẹ́wọ̀n ìyá ọ̀sìnwín ènìyàn bí ọ̀rọ̀ kí lorúkọ ẹ̀. Nígbà tí àwọn kan wà ní agodo ń sìn tán ìkó wọn sátìmọ́lé, tẹ́ ẹ̀ tí ì rí nǹkan tẹ́ lè ṣe sí, tẹ́ ẹ̀ ń lo ẹnu lásán, ẹnu yìí lásán, ẹnu bayé yín jẹ́. Ní gbogbo àwọn ìlú tí a rí pé lẹ́nu ọjọ́ mẹ́ta tó tẹ̀ jẹ́ pé wọ́n ya kúrò lára àwọn ìlú kan tí ò ní kò pẹ́ kò pẹ́ yìí, ó ṣẹlẹ̀ ní London, ó ṣẹlẹ̀ nílùú míì bẹ́ẹ̀. Ṣé bí wọ́n ṣe ń ṣe leléyìí tó máa sọ pé àwọn ṣe kí lẹ̀ ń pe nǹkan tẹ́ ṣe, claymation àbí kí lẹ̀ pé ẹ ń lọ ẹni ẹ fẹ́ take over governor's office, ẹ wá kó àwọn ọmọ ọlọ́mọ pẹ̀lú ẹni tí ò tó nǹkan ṣakabula, ẹ kó lé wọn lọ́wọ́ níwájú AK. Àsórí yín burú ni. Ẹ tó kan ẹ ń pera yín ní mẹ́wàá. Dúpẹ́ Onítìrí, sórí ẹ̀ burú ni. N tí ọkọ ẹ Abíọ́lá tó ṣe fún wa ńlẹ̀ Yorùbá, òun ló ń lọ lọ́hùn yẹn. Ọkọ Abíọ́lá tó ń sọ pé tó lórúkọ ẹ̀ tó parọ́ fáwọn èèyàn, wàá rí pé irọ́ ẹ̀ ò jẹ́ mi. Mo mọ̀ pé o fi tí ẹ gbọ́ nígbà tó wọlé lọ́jọ́ náà lọ́hùn, ó gbóhùn mi tí mo sọ pé ò kì í ṣe èèyàn, pé mi ò tẹ́ ẹ lè tẹ̀lé ẹ ìṣẹ́jú kan. Tó o bá ní parọ́, tó bá ń gbóhùn mi sìn, wàá máa rántí pé nígbà tó wọ Yorùbá World Media wa, I'm the one, èmi mo sọ̀rọ̀ tí mo sọ fún ẹ pé ọkọ ẹ ò ní good record nílẹ̀ Yorùbá. Àfàwọn tí wọ́n bá mọ̀ tán bá jẹ́ àsì náà lè wò pé Abíọ́lá jẹ́ èèyàn dáadáa nílẹ̀ Yorùbá. A lè jọmọdé lóòótọ́, ṣùgbọ́n asúnmágbà orí wa pé Abíọ́lá ò ní good record nílẹ̀ Yorùbá. Ẹ wo Ọ̀tẹ́dọ́lá, ẹ wo gbà tó Ọ̀tẹ́dọ́lá ti kú náà. Ọ̀tẹ́dọ́lá kú, ẹ rí báwọn ọmọ yẹn sì ṣe ń ṣe rere ni. Àwọn ọmọ Ọ̀tẹ́dọ́lá sì ń ṣe rere. Ọmọ Abíọ́lá wo lẹ gbórúkọ ẹ̀? Òun náà sọ pé àbẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ látòrí kínní lórí kẹrìnlá. Abíọ́lá ò ṣe dáadáa fún wa nílẹ̀ Yorùbá. Abíọ́lá ló tà wá débi tá a wà lénìí. Ibi tí wọ́n ń bọ̀ lórí ọ̀rẹ́ Abíọ́lá níwọ̀ Dúpẹ́ Onítìrí tó ń sọ pé ó mọ̀nà, ó tẹ̀ lọ́kọ ẹ̀ẹ́dẹ́gbà, ó tẹ̀ lọ́kọ ẹ̀dáwo. Nígbà tán gbé Abíọ́lá nínú Black Maria tó wà, ó receive call títí tán fi já sí prison ni, tí wọ́n pè láti àwọn United Nations, àwọn kí ni máa pè wọ́n, kí lorúkọ àwọn white yìí, àwọn tán colonize wa Àwọn British wọ́n pè é tán fi gbé dé prison ni. Wọ́n pe Abíọ́lá tán fi lọ́kàn balẹ̀ tó fi wọ prison. Àwọn tí wọ́n sọ pé wọ́n wá mọ̀lé ni dídìrín yàn, àwọn òpònú bíi tiẹ̀ ni kò parọ́ fún tírọ̀ yẹn lè jẹ́ kí n ṣòro èmi. Ó ti sọ pé agbénipa lèmi, kíní kan lèmi o. I don't blood care. Sọ nǹkan tó bá wọ̀n ẹ́, mi tẹ̀ rí, mi ò tẹ̀ rán ẹ bọ̀. In tí èmi yìí ń tẹnumọ́, tí ń dẹ̀ máa tẹnumọ́, tí mi ní kúrò lórí ẹ̀ ni pé olófo ni yín, kò sí nǹkan tẹ́ lè dá ṣe. Ẹ̀yin tẹ́ lè ẹ̀ lè dá nǹkan kan ṣe ẹ̀ tó bẹ́ẹ̀, kò sí nǹkan tẹ́ lè ṣe. Àwọn ọmọ ọlọ́mọ tẹ́ ẹ kó sẹ́nu ẹkùn, ẹ kàn fẹ́ waste life wọn ni. Instead tó yẹ kẹ́ ẹ bẹ̀bẹ̀ kán lè fi àwọn ọmọ ọlọ́mọ sílẹ̀, ẹ tún lẹ́nu orí bú. Ìwọ Ìjìnlẹ̀ Marcus, pẹ̀lú orí bú orí ẹ, o tún lẹ́nu orí bú pé ẹ àwọn ọmọ yẹn o tán bá sùn bẹ̀ mọ́jú, kí ni Dáúdà yín fẹ́ dà tá lẹ́yìn? Tó bá jẹ́ pé ẹ̀yin gbójúgbóyà lóòótọ́, tó jẹ́ pé akọni ni yín, kò yẹ kẹ́ ẹ jókòó síbi tẹ́ ẹ wà, kẹ́ ẹ máa fi ohùn ránṣẹ́ sílé, tẹ́ ń darí àwọn ọmọ ọlọ́mọ sínú ìgbẹ́. Ó yẹ kẹ́yìn lọ ṣe aṣojú ló yẹ kẹ́ ẹ jẹ́. Ẹ̀yin ló yẹ kẹ́ ẹ ṣáájú káwọn yẹn tẹ̀lé yín lẹ́yìn. Wèrè ni yín ni. Ṣé ẹ̀yin ò kí ń rí performance tàwa ni? A kì í da àwọn ọmọ ọlọ́mọ síwájú pé kán máa lọ, àwa máa tẹ̀lé wọn, á tẹ̀lé wọn débẹ̀ ni. In tó bá fẹ́ ṣẹlẹ̀, ó máa jọ ṣẹlẹ̀ lójú gbogbo wa ni. Ńgbà tí Ìgbòho ṣe rally káàkiri, ẹ̀rí kí Ìgbòho sá sẹ́yìn níbì kan ni. Tí ìbá yẹ pé orí ibú tó ń da àwọn tó ń tẹ̀lé yín náà láàmú, bóyá oògùn lẹ fi ń bá wọn sọ̀rọ̀ ni, mi ò tiẹ̀ lè sọ. Ẹ kàn ń ṣe rubbish, ẹ kàn ń ṣe rádaràda. Ẹ dẹ̀ ń sọ pé ẹ kàwé, àwọn ẹ kàn kóra yín jọ, ẹ kọ lẹ́tà síbì kan, wọ́n ti mọ̀ yín ní United Nations, wọ́n ti mọ̀ yín ní kinní kan igbá. Ah, orí ibú ṣe yín o. Ẹ kọ lẹ́tà kan, ẹ lẹ́tà kan ṣe kinní kan tọ́ bá àwọn tí wọ́n kó ní Èkó, ẹ tí ì rí wọn gbà lẹ́yìn wèrè yìí. Àwọn tó wá ń tẹ̀lé yín náà tó ń lọ kó kakí sọ́rùn, ẹ wò, ẹni ológun ni wọ́n, àwọn ọlọ́pàá náà dá wọn dọ̀bálẹ̀. Ẹ rí pé wèrè nìyí, ẹ rí pé wèrè nìyí. Àwọn tẹ́ ẹ pè lólógun, ẹni sójà yín, ordinary police ló arrest wọn, tán fi ìbọn sí wọn lórí ńbẹ̀. Ẹ̀kan waste life àwọn ẹni ẹlẹ́ni, ẹ̀ ń risk life wọn. Ntẹ nìkan lọ ṣe yẹn, tán bá pa gbogbo wọn wà láì kò sẹ́ni tó máa bìjọba. Bí wọ́n ṣe débẹ̀ yẹn, tán bá tán spray wọn, tán pa wọn dànù, wọn kàn kú gbé ni. Kò sí nǹkan tẹ́ lè ṣe because ìkọjá àyè ni. Látọjọ́ tẹ́ ti gbọ́ pé àwa ń ṣe rally, ẹ rí i pé a lọ sí ibì kan ká náà fẹ́ claim ẹ̀ rí. Ẹ lọ́pọlọ lórí ẹ̀dẹ̀ ń tẹ̀léra yín gọ́gọ́gọ́gọ́gọ́gọ́gọ́. Ẹ̀ ń ṣòṣì, ẹlẹ́ ń ṣe òṣì lẹ́ ń ṣe òṣì. Ìjìnlẹ̀ Marcus, mo ń fi àsìkò yìí ń sọ fún yín pé orí ibú tó ń ṣe yẹn, tètè padà lọ kó lọ bẹ̀bẹ̀ kán lè fi àwọn ọmọ ọlọ́mọ sílẹ̀. Otherwise ẹ̀yin gan máa wà in problem. Ṣé o mọ̀ pé ó ṣẹ̀dé látẹ̀wọ̀n kan ni? Ibi tó wà yẹn, má rò bí ó bóyá ó jìnnà fún Nigerian government láti arrest ẹ pẹ̀lú òṣì tó ń ṣe, nítorí o ò forí ẹ̀ pamọ́ pẹ̀lú gbogbo rádàràdà tó ń ṣe yẹn. Ò lọ́pọlọ, o ò lọ́pọlọ. Tó o bá lọ́pọlọ ni, o ò ní bọ́ sórí social media kó o máa sọ pé ẹ fẹ́ kógun wọ ìlú kan. Lára nǹkan tó ń dà yẹn lọ́pọlọ rú nìyẹn. Àwa ò kàwé lóòótọ́, but mi ò kí ń ṣe illiterate bíi tiẹ̀, because ìwà tó ń wù ń sìn, ìwà ẹni tí ò lọ́pọlọ, tí ò sí làǹkàyè fún ni. Làǹkàyè yọkan ò sí lágbárí ẹ. Òun lánàá òun sọ pé ogun fẹ́ wọ ìlú kan. Ṣé tá a bá sọ pé a fẹ́ gba ìlú wa, a fẹ́ gba òmìnira, so àkọ́kọ́ fẹ́ kó ogun ja ìlú wa ni ká tó gba òmìnira? Ẹ rí pórí burúkú ń dààmú yín. Ṣá àkọ́kọ́ fẹ́ kó ogun lọ ja ìlú wa ni? Òkè wàá kógun wọ Ìbàdàn. Òkè Ìbàdàn tó fẹ́ kógun wọ̀ yẹn, àwọn Ìgbò ló wà ńbẹ̀ tó fẹ́ lọ kojú ẹ̀. Ẹ rí pé ẹ̀ ní ọpọlọ, làǹkàyè ò sí lórí yín. Ẹ kiri ẹ ibi tógun máa gbà wọlé, ẹ wọn ní mọ̀. Tó bá tẹ̀ jẹ́ tó tẹ̀lé ṣe nǹkan kan ni, àbá sọ pé bẹ́ẹ̀ ni. Gbogbo nǹkan tó wà lágbárí yín, gbogbo àtẹ́lẹwọ́ tiwa ló wà látẹsẹ̀ wa, à ń tẹ̀ mọ́lẹ̀ tá a fi ń rìn. $1 million tán dá fún yín, òun ló ń ṣe yín. Ẹ fẹ́ ṣàkáǹtì, ẹ wá risk life àwọn ẹni ẹlẹ́ni. Ẹ fún wọn ní peanut lẹ fún wọn, ẹ fún wọn ní peanut, so ẹ lè rí àkáǹtì ṣe pé ẹ try best yín o, ṣe ni ò work.
Wàláhì, idiot ni gbogbo yín pápátá, orí yín ò pé. Gbogbo ẹ̀yin tẹ́ wà, gbogbo kánkọ̀sí yín àti tó lóhun àjàkálẹ̀ àrùn, whatever tó ń pè, gbogbo yín pápátá, orí yín ti burú, orí yín ẹ̀ lọ́pọlọ lórí. Gbogbo yín kàn ẹ believe pé tí ẹ bá gbogbo nǹkan tẹ̀ ń ṣe yẹn, àwọn èèyàn kan á dẹ̀ jókòó, wọ́n á dẹ̀ máa wò ó pé nǹkan tẹ̀ ń ṣe yẹn ó real. Tíátà lẹ́ ń ṣe, ẹ ń ṣe fíìmù ní, fíìmù lẹ́ ń ṣe, tíátà lẹ́ ń ṣe. Téèyàn bá fẹ́ gba òmìnira, wàá dúró tán, wàá dúró pé o fẹ́ kú. Ìwọ tó jẹ́ Onítìrí, ìwọ ló máa ṣáájú pé ó yá. Ní tí Sunday Igboho ṣe nìyẹn, ó ń dúró pé òun fẹ́ kú, pé ó yá, òun fẹ́ ẹ̀mí òun. Ẹ̀ gbọ́ bóyá máa ń sọ̀rọ̀ ni. Ẹ̀yin náà gbọ́dọ̀ bọ́ ta kẹ́ ẹ sọ̀rọ̀, ẹ ṣe bí ọmọ kọ́ ni. Ẹ̀yin wèrè dédé yìí, òun kálukú yín jókòó sínú yàrá, sínú kọ̀rọ̀ ńbì kan, ẹ wá mú àwọn ẹni ẹlẹ́ni, ẹ wá dà wọ́n sẹ́nu kìnìún. Ẹ tó wá bọ́ta, ẹ̀ ń fún bù pé ẹ tí kinní kan bá ṣe kinní kan tán bá fi wọ́n lẹ̀. Ta lẹ́yìn? Ta ni yín? Kí ni nǹkan tẹ́ lè ṣe? Ok, ẹ ti lọ gbé contract fún àwọn kan bì kan, orí yín gbálẹ̀. Ó tún máa sọ̀rọ̀, ó tún máa bá ọ̀rọ̀ jẹ́, ó tún mẹ́nu bà Àmọ̀tẹ́kùn. Ó rí pé ó rí párìndín ní ẹ. Àmọ̀tẹ́kùn, àwọn wo ló ṣe Àmọ̀tẹ́kùn? Ṣé Ìgbò ló ń ṣe Àmọ̀tẹ́kùn ní, àbí Haúsá àbí Fúlàní? Ah, oh my God! Ṣọlá, ẹ̀yin people yìí, mi mọ ibi tẹ́ sọ làǹkà yín sí, mi mọ́. Tá a bá fẹ́ sọ pé a fẹ́ gba Yorùbá, kì í ṣe pé ká máa bá Yorùbá jà. Ọpọlọ lèèyàn fi ń ṣe nǹkan, ọpọlọ òun lèèyàn fi ń ṣe nǹkan. Ẹ̀dẹ̀ ti ṣìnà. Ifá kan sọ̀rọ̀, ó ní ìwà pẹ̀lẹ́ bàbá sùúrù, àgbà tó bá ní sùúrù òun gbogbo ló ní adáforí inú òbò kan tòde. Orí inú tí yín ti bà tòde yín jẹ́, òun lẹ fi ń hùwàkiwà yìí, nítorí pé ẹ gbà fún síwájú. Ẹ gbọ́dọ̀ gbàfẹ́ ní iwájú. Ifá kan náà ló sọ bẹ́ẹ̀, ó ní ara bá ń bá bá ara bá ń bàbá ẹ̀ ń ta bá bá lábà ní ṣe bàbá fún ni. Ẹ̀ ń tẹ́ ẹ bá ń wájú yẹ kẹ́ ẹ tẹríba fún ni, ó yẹ kẹ́ ẹ fún ní support ni, ó yẹ kẹ́ ẹ jọ fẹwọ́wẹ́wọ́ pọ̀ ni. Kì í ṣe pé kẹ́yìn sọ pé ẹ̀ẹ́dẹ́ ẹ mọ̀nà kan, ẹ mọ strategies náà ni. Kí la dẹ̀ bá ń bẹ̀? Olè, wọ̀bìà, ojú kòkòrò. Kí ló prompt yín láti tẹ̀lé ẹni tẹ́ ẹ bá wájú? Ẹ́ kí ló dé tẹ̀lé ẹni tẹ́ ẹ bá ń bì kan, ẹ tẹ̀lé? Tí mistake bá wáyé, ẹ jẹ́ kó yẹ ọgbà ibi tẹ́ ẹ lọ, mistake lélẹ̀, ẹ jẹ́ ká gbà báyìí, ẹ jẹ́ ká rìn báyìí. Tó o bá wá sọ bẹ́ẹ̀, tí wọ́n bá wá gbà tiẹ̀ yẹn láti sọ pé à ókè ṣe náà gbà tiẹ̀ ló ṣe yà. Dúpẹ́ Onítìrí, ṣó o fẹ́ kí n rán ẹ létí bó o ṣe yà kúrò ní ojú ọ̀nà Yorùbá Nation ńgbà tó dé, tó lo gbogbo ọpọlọ tó lò, ìgbà tó máa jáde wípé ó máa bẹ̀rẹ̀ sí ní dà wá láàmú, òun ló ní bàbá kówó jẹ, ẹ wọn ò sáìn ìwé kan, ẹ wọn ò ṣèwé kan dáadáa. Wòrí ara ẹkẹ ní ọ̀rọ̀ petition ló fi wọlé sí bàbá lára. Ah, tán bá lè sáìn 5 million petition báyìí, ah, gbogbo ẹ ti ṣe kíní kan. Ó ní iye tó ń kálukú àwa yìí ná tá a fi sign petition yẹn. Ó ní iye tó ń kálukú wa ná, ó ní iye tá à ń fún àwọn èèyàn. Ó yá, ẹ lọ síbi báyìí, gbogbo àwọn tẹ́ bá bá lábúlé bí báyìí, lọ síbi báyìí, lọ sí báyìí, lọ sí báyìí, tá à ń sponsor àwọn èèyàn, tá à ń mobilize wọn. Wọ́n sign petition tán, kí àbọ̀ petition ọ̀hún dà? Olórí ibú òṣì, àbọ̀ petition yẹn dà? Dúpẹ́ Onítìrí, àbọ̀ petition yẹn dà? O kàn mú gbogbo nǹkan yẹn, o mú gbogbo nǹkan tá a ti tò, bí gbogbo ẹ̀ ṣe ń lọ létòlétò. Kò síjà láàrin Yorùbá Nation tẹ́lẹ̀, kò síjà, kò sásọ̀. Bó o ṣe dé báyìí, ọkọ̀ wọnú Yorùbá World Media, o forí wọn gbára wọn lọ, o mú orí táyọ̀ fi ń lu ti Kẹ́hìndé, o fi ti ńgbà tó yá, o tẹ̀ gbé call anybody wọn mọ́, o wá sideline everybody. Ìgbà náà ṣe mọ orú èèyàn tó jẹ́, tó ṣó kọ́lọ̀ ẹ̀, o ṣó ọpọlọ tó géènì lára àlè Abíọ́lá. Kí ni problem tó ní, Dúpẹ́ Onítìrí? Ó ṣe yẹn tán, ó yẹ kó o dó bẹ́ẹ̀, ó tún bọ́ta. Ẹ bàbá kówó jẹ́ o, owó kínní kan o, wọn mọ bí tó bọ́ ìṣòwò bí tó ti wọlé sí wa lára. Ok, Wọ́n tún wá pè pé òkè gbogbo wa pápátá gbọ́dọ̀ búra, kí gbogbo wa bọ́ta ká búra. Èmi yìí máa búra. Ìbúra yẹn àṣẹ ní kọ̀kọ̀, gbangba ni. Ìgbà tó lórí ibú ẹ̀ máa sọ oníwọ̀ ò lè búra, nítorí pé o mọ nǹkan tó o fẹ́ ṣe. Game ló ń play, game tí àlè Abíọ́lá tó play tó fi kú nìyẹn. Game l'Abíọ́lá play tó lóun fún vice president wa gbà ní slot, ó sponsor kú Babangida wọlé, nítorí pé ó mọ ibi tóun lọ. Kí ni nǹkan tó fà á tí Abíọ́lá fi sọ pé òun fún kínní ní slot ń gbà pé òun fún ní slot Mẹ́kà, bàbá Túndé Ìdíàgbọn? Nítorí pé àwọn yẹn ti ń ṣe ìlú, wọ́n fẹ́ kí ìlú dáa. Nàìjíríà ìbá ti dàbí irú ibi tá a wà yìí tó bá jẹ́ pé wọ́n fi àwọn ènìyàn sílẹ̀ ń gbà yẹn. Ṣùgbọ́n pé àwọn jẹ́ olówó, wọn ò fẹ́ bẹ́nìbọ̀dì dọ́gba, wọn ò fẹ́ kẹ́nikẹ́ni ó tó wọn. Wọ́n mú ẹni yẹn, wọ́n yí lágbòdà náà, ṣèǹjì gbogbo sísítẹ̀mù yẹn. Ibi táwọn yẹn fẹ́ mú nǹkan lọ gbà ẹni ẹ̀fẹ́ tó bá rántí ní ìgbà tá à ń sọ yìí, kì í ṣe pé bóyá ìgbà tá à ń sọ yìí pẹ́jú 84 ní now. Ó lóun fún ní slot Mecca because ó mọ̀ pé òun ló wà active. Kí lorúkọ ẹ̀ ń gbà yẹn? Ìdọ̀bọ̀dì yẹsà náà ló ń ṣe Buhari. Ọpọlọ tó lò fẹ́ nìyẹn, òkè ó tún lọ ọpọlọ yẹn fún wọn nìyẹn. Kù tó plan tó yẹ pé ìwọ ló plan kù yẹn, òkè ìyẹn lọ bẹ́ẹ̀. Ó ṣẹ̀ tó wá lo ọpọlọ níwọ̀ Abíọ́lá yìí kan náà ní tí ó fi jẹ́ pé kò ṣe dáadáa fún wa nílẹ̀ Yorùbá. Fẹ́ni tí ò bá mọ̀, ó ṣẹ̀ wá lọ plan. Wọ́n plan kù kan tó jẹ́ pé bàbá Awólọ́wọ̀, bàbá wa olóògbé Awólọ́wọ̀, kí Elédùmarè kó dẹlẹ̀ fún bàbá, káwó rẹ̀ kó máa jẹ nímọ̀ rẹ̀. Bàbá yẹn ò mọ̀ nípa nǹkan yẹn rárá àti rárá. Abíọ́lá ló lọ sọ fún Babangida pé bàbá ló lìdí kù yẹn, pé kó lọ wọ́gbọ́n dá sí i. Ikú tó pa bàbá Awólọ́wọ̀ nìyẹn. Ikú tí Abíọ́lá tó fi pa bàbá Awólọ́wọ̀ nìyẹn. Ṣùgbọ́n òdà lẹ́nìí ṣóun náà débẹ̀ ni. A máa ń sọ pé Yorùbá, àwọn Yorùbá kan wà tó jẹ́ pé wọ́n ń ṣe Yorùbá gidi. Ọ̀kánjúà, wọ̀nbílíkì, wọ̀nbíà, ìmọ̀tara ẹni nìkan. Agbájé lówó lọ́wọ́ ọmọ ìlúgun àǹfààní ẹbí ẹ̀ ni. Àwọn tó ń jẹ ní sàkání Abíọ́lá náà lè máa ṣàdúrà fún Abíọ́lá. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan tí mo jọ́ ọmọ Yorùbá, mi ì lè ṣàdúrà fún. Mi ò ṣépè fún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kẹ́, mi ì lè ṣàdúrà fún. Ẹ jẹ́ ká máa wo n tí ayé bá, ibi tí ayé bá yé sí lóòótọ́, ká wò ó láti bá wọn yé sí. Ṣùgbọ́n ẹ jẹ́ ká máa wo ọ̀la wa, ẹ jẹ́ ká ro àtúbọ̀tán, ẹ jẹ́ ká máa wò ó bí a lè kú lọ́la. Gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe, ká máa ronú bẹ́ẹ̀. Bí mi ṣe ń sọ̀rọ̀ nísìnyí, tọ́lọ́run bá sọ pé ilẹ̀ òní mọ́ bá mi, kò sí nǹkan tí mo lè ṣe, nítorí pé òun ló ní gbogbo agbára yẹn lọ́wọ́. À ń gbàdúrà pé ká gbó ká tọ́ ni. Ẹ má máa hùwà bí ìgbà tó ẹ pé ẹ fẹ́ délé Elédùmarè. Ìwọ tó jẹ́ àlè ẹ̀ náà sìn, torí kò sí record ẹ nínú record Abíọ́lá. Tí ò bá dá ẹ lójú, ìwọ fún ara ẹ lọ sórí website, kó lọ Google ẹ, ó máa gbé gbogbo family Abíọ́lá jáde. Kò sórúkọ ẹ ń bẹ̀. Dúpẹ́ Onítìrí, kò sí orúkọ ẹ nínú history Abíọ́lá. You are fucking àlè, àlè ló jẹ́ sí. O ò ní record pẹ̀lú Abíọ́lá. Ẹni tó bá fẹ́ já ẹ̀rọ mi, ẹ lọ wo, ẹ lọ sórí íńtánẹ́ẹ̀tì báyìí sọ, ẹ lọ gbé Fájọlẹ̀, ó máa gbé gbogbo ẹ̀ wá fún yín. Kò sí record Onítìrí ń bẹ̀ pínpín. Ó jáde wá mú orúkọ Abíọ́lá ọ̀hún, ó wá ń believe pé o lè forúkọ Abíọ́lá ọ̀hún gba ayé, o lè fi gbẹ̀yẹ. Ẹ̀tẹ́ ló máa gbà, ó dẹ̀ ti ń gba ẹ̀tẹ́ yẹn, ó dẹ̀ máa tẹ́ délẹ̀délẹ̀, nítorí pé iṣẹ́ táwa kan ń ṣe lọ́sàn-án lóru, àásùn àáwó, ó dẹ̀ wò pé ó fẹ́ bàjẹ́. Elédùmarè á bà tiẹ̀ jẹ́. Kí n sọ fún yín, time táwa ẹ̀ sìn, mo wà ní after 2 lóru ń bíbà. Iṣẹ́ tá à ń ṣe nìyẹn. After 2 ni mo wà lóru níbí báyìí. Ẹ̀yin máa wà ní 7 láàárọ̀. Ó ní tẹ́ bá wo ojú aago mi yẹn, ṣe ti rí 2:02?
So àwa máa máa ṣe wàhálà báyìí láti àárọ̀, from one meeting to another ni láti àárọ̀. Àti mo ti bá bàbá ṣe meeting lénìí, mo ti bá olóyè ṣe meeting lénìí, mo ti bá world media ṣe meeting lénìí, káàkiri bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. So ìwọ kan máa wà níbì kan, wàá believe pé gbogbo effort wa yẹn o dẹ̀ máa dojú ẹ̀ sí mi, o fẹ́ dojú ẹ̀ bolẹ̀. Elédùmarè ò ní gbà fún yín. Gbogbo ẹni tó bá ti sọ pé ilẹ̀ Yorùbá ò ní tòrò, gbogbo ẹni tó bá ti sọ pé ilẹ̀ Yorùbá ò ní gbòmìnira, gbogbo ẹni tó bá sọ pé àní bọ́nú wàhálà yìí, a máa tẹ̀ ẹ̀jẹ̀ wọlé Yorùbá ni láṣẹ Elédùmarè. Nítorí pé ẹ mú effort àwọn èèyàn kan, ẹ ń rí bomi, ẹ believe pé ẹ ń ṣe lójú ara yín. Gbogbo yàmàyàmà tẹ́ ń ṣe yìí, government wọ́n lè ronú kan wò ó pé ok, wọ́n bá nǹkan tó ń jẹ́ Yorùbá Nation, agbára wọn gbé. Of course, àwa tí à ń ṣe jẹ́jẹ́, kì í ṣe pé àwa náà ò fẹ́ ṣe gìràgìrà. Táwọn bàbá wa tí wọ́n jẹ́ ọ̀jọ̀gbọ́n tó mọ̀ jù wá lọ, tó jágbàlagbà, tó bá ti pè wá, rárá o, ẹ má ṣe bẹ́ẹ̀, báyìí ni sùúrù náà fi ń gbàlù, báyìí la ṣe lè ṣe, báyìí la ṣe lè ṣe. Òun làwa ń tẹ̀lé, kì í ṣe òṣì tẹ̀yìn ṣe yẹn. Àtìgbà tẹ́tí rí pé àti lọ́ọ́ ṣe rálẹ̀, ẹ rí pé wọ́n gba ìbọn lọ́wọ́ èèyàn kan, rí pé ìbọn tó gbé lọ́wọ́ lélẹ̀ kò sí. Ẹ̀yin kó bọ́ǹsì yẹn, kó àdá ẹni ẹ fẹ́ lọ gbà gbígbà tẹ́ ẹ fẹ́ gba gáràjì. Lẹ́yìn tẹ́ lọ yẹn gan, tẹ́ ẹ bá fẹ́ gba gáràjì, ó lójú gáràjì tẹ́ lè gbà. Lẹ́yìn tẹ́ lọ yẹn ló pònú ara yín, wọ́n kaṣọ sí yín lọ́rùn, ẹ̀yin náà ṣe bí òpònú, ẹ ṣe bí arìndìn, ẹ gọ̀ bí ẹ̀kọ́ mẹ́ta, wọ́n jẹ̀ kan lọ́wọ́ ìkejì dúró. Àwàdà kẹ́ríkẹ́rí ní lóòótọ́. Bàbá mi Akínwùmí, àwàdà kẹ́ríkẹ́rí ni, wàláì, àwàdà gidi ni. Ẹ́ abẹ́rẹ́ bí ìgbà tẹ́ pé èèyàn ṣó fíìmù, ẹ kó àwọn ẹlẹ́lẹ́ni dá wọn sẹ́nu ẹkùn, ẹlẹ́fẹ́ gbàlú Dúpẹ́ Onítìrí. Ṣé bọ́kún ṣe ń ṣe nǹkan yìí nìyẹn? Ṣé bọ́n ṣe ń ṣe nǹkan yìí nìyẹn? Ó mú gbogbo effort bàbá Bánjí Akíntóyè, olórí gbogbo ẹ̀ kodò. Ìwọ ìlódé tó ní o ò rí nǹkan tí bàbá Akíntóyè ṣe. Meanwhile, orúkọ tó òun lò lónìí tó tí wèrè ẹ ló ń kọ sínú banner, bàbá yìí ló lọ sign ẹ̀ ní United Nations. Àbí ṣé ìwọ ló mú lẹ́tà yẹn lọ? Ìwọ ló ṣe gbogbo nǹkan yẹn? Bí bàbá yẹn ṣe dàgbà tó, òun là ń rán lọ sígbà, là ń rán lọ sáwo, tí nǹkan yẹn fi bọ́ sí, tán fi sign ẹ̀ fún wa pé òkè Yorùbá Nation lélẹ́yìí o, wọ́n fún yín lórúkọ yẹn ta ilé máa jẹ́. So ìwọ dé from nowhere, oní bàbá ò ṣe nǹkan kan. Ok, láti ìgbà tí wọ́n ti wá dé ìsìn, kí ni tó ṣe? Kò sí. Gbogbo nǹkan tí bàbá yẹn sì ṣe sílẹ̀, òun lẹ́yìn tẹ̀lé tẹ́yìn sọ pé ṣe ń lò. Ẹ rí nǹkan míì ṣe. Ẹ bàbá ti slow jù. Wèrè bàbá kan pè mí, torí wèrè ni máa pe bàbá yẹn, àgbàlagbà ni wọ́n. Kélédùmarè kó dáríjì mí, bọ̀ wọ́n wu àgbàlagbà. Bàbá yẹn pè mí, ó sọ fún mi pé ẹ bàbá Akíntóyè, nǹkan tó ń fi yé ti bàbá Akíntóyè ni pé bàbá ò kí ń sọ Yorùbá tó bá give speech, kíní kan kíní kan. Ẹ òun tún ní kí bàbá yẹn, ẹ kí bàbá kan lọ gbá ẹgbẹ́ lẹ́kìtì kan ṣe kíní kan, ẹ sódà tán bá gbá ẹgbẹ́ lẹ́kìtì, wọ́n á yan olórí lé. Ẹ wo àwọn ọ̀rọ̀ rádaràda. Ṣé bàbá tá à rán lọ gbá rán lọ àwo, òun náà la máa tún sọ pé kó lọ dúró sékìtì láti lọ máa yan ẹnìkan? Ẹ̀yin tẹ́ wà ń bẹ̀, kí ni iṣẹ́ tiyín? Kí lẹ̀ ń ṣe? Kí ló dé tẹ̀ lè pera yín? Àwa tá a jọmọdé yìí, ọ̀pọ̀lọpọ̀ nínú wa àti ìríra wa tán. Mo fẹ́ lè sọ pé Kótónú láti lọ pàdé last time tí gbogbo tí a lọ lé láwa bíi mélòó kan la ríra wa sójú. Kótónú láti pàdé, orí fóònù láti ń sọ̀rọ̀, orí fóònù láti ń ṣe meeting lọ́sàn-án, lóru, láàárọ̀, orí fóònù láti ń ṣe meeting. Àwa tá a pọ̀ ju àti ìfojú kanra wa. Kí ló dé tẹ́yìn náà lè ṣe bẹ́ẹ̀? Ṣé bàbá yẹn náà ló máa sọ pé kó lọ create ẹgbẹ́ kan níbì kan, níbi tẹ́ ìyá wèrèdè tọ́pọlọ yín dọ̀bálẹ̀ dé? Mo bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílùú Ìbàdàn, ẹ̀yin ojúlówó Yorùbá, ẹ̀yin ọmọ ọkọ Yorùbá, orí yín ò ní burú, ẹ̀dá yín ò ní gbàbọ̀dè. Ẹ má jẹ́ kí wèrè kan tì yín sẹ́nu ẹkùn. Wàláì, wọn ò ní nǹkan kan tán lè ṣe fún yín. Bọ́n kó yín, wọn ò ní nǹkan kan tán lè ṣe. Àwọn tó kó lọ́jọ́ kìíní àná, Ìgbòho ló gbà wọ́n lẹ̀ o.
Pẹ̀lú bàbá Bánjí Akíntóyè. Eléyìí sìn wàláì tí gbòó bá tán bá dá sí gan, máa bá wọn jà. Tí bàbá Akíntóyè bá dá sí, gbogbo àwa tá máa bá wọn jà máa pọ̀. Dúpẹ́ Onítìrí, wọ́n ló níṣòro ẹ. Ẹ̀yin tí wọ́n kó yẹn, ẹ̀yin lẹ níṣòro yín, torí pé ojú yín ò fọ́, etí yín ò di. Ọ̀rọ̀ ìyá mi tójú ẹ̀ bá fọ́ sí tí ẹ̀ dì ní. Ṣé ẹ làǹkàyò sí fún yín? Téèyàn bá sọ fún yín pé ẹnì sóńbì kan, ẹ béèrè evidence, ẹ béèrè proof. Ok o, nǹkan tẹ́ ní ká lọ ṣe yìí, ok, ẹ ti gba àṣẹ kan láti ibì kan, ẹ fún wa ní proof. Wọ́n ṣe photocopy ẹ̀ fún yín. Tó bá jẹ́ pé ẹ bá ní nǹkan yẹn lọ́wọ́ bẹ́ẹ̀ dé secretariat yẹn, ẹ kàn ná sí wọn ní, "This is from kíní kan kíní kan." Nígbà táwọn náà bá kà ó, ok, wọ́n á dẹ̀ rọra kúrò lọ́fíìsì fún yín wọ́ọ́rọ́wọ́. Nígbà táwọn náà bá fẹ́ ṣẹ̀wọ̀n, tó bá jẹ́ pé lóòótọ́ ni àṣẹ ti wá láti ibì kan. Ṣùgbọ́n ta ló fẹ́ pàṣẹ ìlú kan? Ṣé ìlú kan tó bẹ̀ láti pàṣẹ ìlú mi? Ibi tó rí yín dọ̀bálẹ̀ dé nìyẹn, tọpọlọ yín sùn dé. Ṣán kó ọpọlọ yín lọ ni? Ṣé ìlú kan bí Nàìjíríà ṣe wà yẹn, kí lẹ tẹ́ ń pè Nàìjíríà náà? Nàìjíríà máa ń ṣèlú kékeré. Kótónú gan, bí Kótónú ṣe kéré tó yẹn, bóyá jẹ́ pé ó wà lábẹ́ àwọn France yẹn, France ò kàn lè ṣàdédé sọ pé ẹ kíní kan. Wọ́n máa pe meeting ni, wọ́n á jókòó, wọ́n á jọ dialogue. Kì í ṣe pé wọ́n kàn máa pè ẹ ṣe báyìí, ẹ lọ bẹ̀, ẹ lọ lé wọn kúrò lọ́fíìsì. Ah, ṣé lọ́pọlọ ni Nàìjíríà? Ọlọ́run, ẹ̀rí kan pa mí ni. Ẹ̀yin tán dà síta ẹ̀, tẹ́ ẹ̀ bá tẹ́ ẹ̀ kàwé, ó yẹ kẹ́ ẹ̀ ka ọpọlọ yín, ó yẹ kẹ́ ẹ̀ ka mọ́ orí yín. Ah, ó yẹ kẹ́ ẹ̀ ṣe làákàyè náà. Ẹ́ ń gbà tó dé òun bá sọ fún yín pé kẹ́ lọ occupy ibì kan tí ẹ ní any proof, kò sí nǹkan kan tó yẹ pé ẹ lè sọ pé nǹkan báyìí. Ok, wọ́n kàn sọ fún yín pé kẹ́ ẹ fẹ́nu fabatọ́k àbí báwo láwọn olóyìnbó ṣe ń pè. Ok, èèyàn náà ní kẹ́ lọ ṣe ń bẹ̀, ẹ̀yin náà dẹ̀ wá débẹ̀, ẹ fẹ́ lé Ṣèyí Mákindé síta, kẹ́ gba ọ́fíìsì ẹ̀. Ọlọ́run, Ọlọ́run máa ṣàánú wa o. Ẹ́ ó dà pé oògùn ní Dúpẹ́ Onítìrí fi ń bá yín sọ̀rọ̀, kì í ṣojú lásán lẹ́yìn people yìí. Bóyá oògùn ni, because ah, so ó easy bẹ́ẹ̀ yẹn ni. Ẹ́ Ìgbòho tó láyà bí àrá, tó dára ẹ̀ lójú, kò wùwà bẹ́ẹ̀. Ká tó wá sọ pé ẹ̀yin tẹ̀ wá jẹ́ nǹkan kan, ẹ̀ jẹ́ nǹkan kan. Dúpẹ́ Onítìrí ò jẹ́ anything. Ìjìnlẹ̀ Marcus, olófo nìwọ gan. Ta lẹni náà nu yín? Ok, Saheed Ọmọbọ̀tá ni. Kí náà máa pè é? Kí náà máa pè orúkọ ọ̀gá àwọn àmì náà Wálé? Kí ni orúkọ ọ̀gá àwọn àmì tó máa jẹ́ bíi like IG? N ti gbàgbé. So ó dà pé Saheed Ọmọbọ̀tá ni olórí ológun òmìnira, torí ẹ̀ kì í ṣe Yorùbá Nation, ẹ̀ ń ṣe Yorùbá Nation. Ẹ lọ jí orúkọ, ó yẹ ká sùn yín gan pẹ̀lú orúkọ yẹn. Tílẹ̀ bá mọ́, máa pe bàbá Akíntóyè, máa pe olóyè Sunday Igboho, a máa sùn yín forúkọ yẹn, nítorí pé ẹ̀ ń dọ̀tí orúkọ yẹn. Chief of staff, thank you sir, brother mi Sobo. Ẹ̀ ń dọ̀tí orúkọ yẹn. Máa pé tílẹ̀ bá kọ́lọ́n jẹ́ kílẹ̀ rí mọ́ wa, kílẹ̀dùmarè má gbẹ̀mí. Mo máa pe àwọn bàbá lọ́la, a máa pè yín ní ẹjọ́ lórí orúkọ tẹ́ ẹ bàjẹ́ yẹn. A máa pè yín lẹ́jọ́ lé lórí. Lóòótọ́ ẹ lè jọ́ ọmọ Yorùbá, ṣùgbọ́n ẹ mọ ìdí ẹ̀, ẹ mọ ibi tí okùn ẹ̀ ti fà wá. Okùn Yorùbá Nation, ẹ mọ ibi tó ti ṣàn wá. Ẹ bá Yorùbá Nation lọ́wọ́ wa ni. Ẹ dẹ̀ lè sọ pé ẹ fẹ́ destroy ẹ̀, a ní gbà fún yín, a ní gbà fún yín, ẹ a ní gbà fún yín o. Kí gbogbo yín kẹ́ wá kóra yín, ẹ bọ́ síta, kí Dúpẹ́ Onítìrí kó bọ́ta, kó lọ ìlú Ìbàdàn fúnra ẹ̀, kó yọjú sí Ìbàdàn. Nigerian federal government, Nigerian government, tí ẹ bá mú Dúpẹ́ Onítìrí, á jẹ́ pé ẹ kì í ṣe government o. Bàbá Tinubu, ẹ lágbára níbi tẹ́ wà yẹn ni. Ẹ̀yin DSS, tí ẹ bá ṣiṣẹ́ yín bí iṣẹ́, Governor Ṣèyí Mákindé, tí ẹ bá gbé Dúpẹ́ Onítìrí, wàláhì, ẹ ṣiṣẹ́ bí iṣẹ́. Ààyè tẹ́ wà yẹn, ẹ ṣe dáadáa ń bẹ̀ tó. Ẹ gbọ́dọ̀ gbé Dúpẹ́ Onítìrí. Ìjọba Nàìjíríà, ẹ gbọ́dọ̀ gbé Dúpẹ́ Onítìrí, ẹ gbọ́dọ̀ gbé Ìjìnlẹ̀ Marcus, because ó jẹ́ kó yé yín pé wọn àwọn máa kó ogun wọlé, wọn á kógun wọ ìlú Ìbàdàn tẹ́ ẹ bá ti release àwọn ọmọ yẹn. Ẹ gbọ́dọ̀ ṣiṣẹ́ yẹn ní kíákíá, ẹ gbọ́dọ̀ jẹ́ kó pẹ́. Ẹ gbọ́dọ̀ gbé Dúpẹ́ Onítìrí, ẹ gbọ́dọ̀ gbé Marcus Ìjìnlẹ̀ àti àwọn sọ̀ǹgbé wọn tó kù. Ṣe rí àwọn tẹ́ ẹ kó yẹn, ìrúnrún lásán làwọn yẹn. Ọmọ orogun wọn ò mọṣẹ́ kọ̀ ni làwọn yẹn fi torí bomi gbóná. Àwọn tó ń rán wọn gangan gangan, àwọn ló yẹ kẹ́ ẹ kó. Ó yẹ kẹ́ ẹ ṣe ìwádìí láti kó wọn. Ẹ rí wọn mú, ẹ gbọ́dọ̀ rí wọn mú, nítorí tẹ́ ẹ bá mú wọn, nǹkan lè ṣẹlẹ̀ Yorùbá pàápàá. Ihun tó ṣẹlẹ̀ yìí, ẹ má rò pé bóyá Yorùbá Nation wọ́n kàn lórúkọ yẹn láti fi wọlé sí yín lára ni. Wọ́n lo orúkọ Yorùbá Nation láti fi wọlé sí yín lára. Intention wọn ọ̀tọ̀ ni. Ihun tí wọ́n ní lọ́kàn ó yàtọ̀ sí tí ẹ̀yin ń rò. Iṣẹ́ tó wà lọ́wọ́ wọn ó yàtọ̀ sí tẹ̀yin ń rò. Ẹ má rò pé Yorùbá Nation làwọn tó wọlé wá o. Rárá o, kò wọ́n ń ṣe Yorùbá Nation. Wọn ò kí ń ṣe Yorùbá Nation. Àwọn tó ń wọlé wá bá yín ò kí ń ṣe Yorùbá Nation. Wọ́n ní, kí ni máa pè é, wọ́n ní èròǹgbà tiwọn ó yàtọ̀ sí ti Yorùbá Nation. Tẹ́ ẹ bá bi àwọn èèyàn pé ta ló ń ṣe Yorùbá Nation, wọ́n á sọ fún yín pé wọ́n á ka orúkọ àwọn èèyàn tó wọ́n bẹ, wọ́n á ní lead by Adébánjí Akíntóyè. Yorùbá Nation nìyẹn o, Yorùbá Nation nìyẹn. Ṣùgbọ́n ṣe rí àwọn tó ń pera wọn ní òmìnira yẹn, ihun tí wọ́n ní lọ́kàn ó yàtọ̀ sí ihun tí àwa tá à ń ṣe Yorùbá Nation tá a ní lọ́kàn. Bàbá wa Ṣèyí Mákindé, ẹ jọ, ẹ̀yin èèyàn mi, ẹ bá mi pín ètò yìí, ẹ bá mi pín ètò yìí kó lè rìn, kán lè gbọ́ nǹkan tí mò ń sọ yìí. Màá tẹnumọ́ ọ̀rọ̀ tí mò ń sọ yìí dáadáa. Gómìnà Ṣèyí Mákindé, àwọn tẹ́ ẹ mú ní ìlú Ìbàdàn, wọn ò kí ń ṣe Yorùbá Nation. Wọ́n ní ìpín èròǹgbà tiwọn, wọ́n ní tí àwọn gbìn sọ́kàn tí wọ́n fẹ́ wá ṣe nílùú Ìbàdàn. Àwọn tí wọ́n ń ṣe Yorùbá Nation, kí n sọ, àwa tá à ń ṣe Yorùbá Nation, àmọ́ra wa tá a jẹ́ Yorùbá Nation, tá a jẹ́ ọmọ Yorùbá àtàtà, tá à ń ṣe Yorùbá Nation, àmọ́ra wa, dára wa mọ̀. A dẹ̀ gbà fún àwọn tó ń jẹ́ olórí wa, bàbá Adébánjí Akíntóyè, ọ̀jọ̀gbọ́n Adébánjí Akíntóyè. Àwọn ni wọ́n lead Yorùbá Nation. Àwọn tí wọ́n wá bá yín, àwọn tí wọ́n wá sọ́dọ̀ yín, wọn ò kí ń ṣe Yorùbá Nation o. Dúpẹ́ Onítìrí, ó ní ibi tó ti gba, mi ì fẹ́ sọ òyìnbó yìí ni, ó níbi tó ti gba iṣẹ́ tó ń ṣe. Wọ́n gbé iṣẹ́ fún ni. Iṣẹ́ tó ń ṣe yẹn, ó ní ibi tó ti gbà á. Ó gba iṣẹ́ yẹn pé kó lọ ṣe báyìí, kó lọ ṣe báyìí ni. Tẹ́ ẹ bá mú Dúpẹ́ Onítìrí, á ka àwọn tí wọ́n gbé iṣẹ́ fún. Ẹ ti mú àwọn ọmọ ẹ̀ ń sìn tó rán wá. Tẹ́ ẹ bá tẹ àwọn yẹn nú, wọ́n á júwe bẹ́ẹ̀ ṣe rí Dúpẹ́ Onítìrí àti àwọn Ìjìnlẹ̀ Marcus and co láti rí wọn kó. Tẹ́ ẹ bá wá kó àwọn ẹ̀hẹ́n, tẹ́ ẹ bá wá interrogate wọn, ẹ má bínú, tẹ́ ẹ bá fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, ẹ wá rí i pé wọ́n á wá sọ òtítọ́ ọ̀rọ̀ fún yín, in tí àwọn ní lọ́kàn, nítorí pé wọn ò kì í ṣara Yorùbá Nation rárá àti rárá rárá. Wọn ò ní àṣẹ. Ìwé ẹ̀rí tí a fi ń jẹ́ Yorùbá Nation, ó wà lọ́wọ́ bàbá wa Adébánjí Akíntóyè, ẹni tí wọ́n dẹ̀ mọ̀ ní United Nations nìyẹn pé ó jẹ́ adarí wa, àwa tá à ń ṣe Yorùbá Nation. Àwọn tí wọ́n wà yìí, wọ́n ní èròǹgbà tiwọn ó yàtọ̀. Wọ́n ní tí àwọn gbìn sọ́kàn tó ń fẹ́ wá ṣe nílùú Ìbàdàn. Wọ́n kàn gbé orúkọ Yorùbá Nation rù láti fi ṣe kíni o, láti fi ṣe wùwà láti fi tù yín lójú, láti fi da nǹkan rú, kọ́ má mọ̀ pé Nǹkan báyìí làwọn wá ṣe. Fún ìdí eléyìí, ẹ jọ̀ọ́, Gómìnà Ṣèyí Mákindé, ẹ bá wa gbé Dúpẹ́ Onítìrí, ẹ bá wa gbé Ìjìnlẹ̀ Marcus. Ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá rí wọn gbé, á jẹ́ pé ìjọba yín ò kójú òṣùwọ̀n ni o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín ètò yìí kó kan bàbá wa onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, kó kàn wọ́n lára. Tí ẹ bá ti rí wọn gbé, á jẹ́ wípé ẹ kájú òṣùwọ̀n. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ọ̀rọ̀ náà kàn yín torí pé Ìjìnlẹ̀ Marcus dárúkọ yín. Tí ìjọba yín ò bá rí arábìnrin gbé, á jẹ́ pé ẹ̀yin gan lọ́wọ́ nínú tó wá ń ṣe, bóyá ilẹ̀ ránṣẹ́. Bàbá Bọ́lá Ahmed Tinubu, tẹ́ ẹ̀ bá gbé, tẹ́ ẹ̀ bá fún àwọn DSS láṣẹ, ẹ fún àwọn CID láṣẹ, àwọn ọ̀tẹlẹ̀múyẹ́, ẹ fún wọn láṣẹ. Interpol wà, kò síbi tó wà tán ò ní rí. Ẹ jẹ́ kán track ẹ̀ down. Ẹ gbé Dúpẹ́ Onítìrí. Tí ẹ bá gbé Dúpẹ́ Onítìrí, á jẹ́ pé ìjọba yín ló rán Dúpẹ́ Onítìrí iṣẹ́. Tẹ́ ẹ bá ti mọ̀ ń pa ihun tí Dúpẹ́ Onítìrí ṣe, ẹ jẹ́ kí ìjọba yín gbé e. Ẹ gbé kẹ́ fi ọ̀rọ̀ wa lẹ́nu wò. Kí ni nǹkan tó rí lọ́bẹ̀ tó fi gàrú ọwọ́? Kí ni tó gbójúlé? Ìjìnlẹ̀ Marcus tó dúró sórí ayélujára tó sọ pé òun fẹ́ kógun wọ ìlú Nàìjíríà lápapọ̀, ẹ bá wa invite òun náà. Ẹ má bínú pé mo sọ, ẹ bá wa pé òun náà, ẹ ránṣẹ́ sí ẹni kóun náà wá. Ẹ jẹ́ kán gbé wá kí gbogbo ayé gbọ́rọ̀ lẹ́nu wọn. N tí wọ́n gbójúlé tán fi wu ìwà tán wù, ìwé ẹ̀rí tí wọ́n ní tí wọ́n fi gbé ìgbésẹ̀ tán gbé, wọ́n ṣe ń kó àwọn ẹni ẹlẹ́ni sẹ́nu ẹkùn yẹn, ẹ jẹ́ kán wá ṣàlàyé ẹ̀ fún gbogbo ayé gbọ́. Mo dúró bíbà iná. Ẹ jọ̀ọ́, ẹ tó lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ bá mi ṣe ètò yìí, mo bẹ̀ wá torí Elédùmarè, ẹ bá mi pín ètò yìí. Mo fẹ́ kó délé kó dóko ni. Mo fẹ́ kó kan bàbá wa onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, kó kàn wọ́n lára, kó kan bàbá wa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, kó kàn wọ́n lára. Ẹ jẹ́ kán rí fídíò yìí wò, kán bá wa pé, kán bá wa ránṣẹ́ pé Dúpẹ́ Onítìrí, kán dẹ̀ bá wa pé Ìjìnlẹ̀ Marcus pẹ̀lú àwọn sàngbé wọn, kán pè wọ́n, kán fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Ibùná ti rí ìwé ẹ̀rí tí wọ́n fi gbé ìgbésẹ̀ tán gbé. Kán má dalẹ̀ Yorùbá rú, kán má balẹ̀ Yorùbá jẹ́, nítorí pé orúkọ Yorùbá ni wọ́n ń lò. Àwa tí a ní ìwé ẹ̀rí, tá a ní àṣẹ láti jẹ́ Yorùbá Nation lọ́wọ́, a wu ìwà yẹn torí pé a fẹ́ bà ilẹ̀ Yorùbá jẹ́. Fún ìdí eléyìí, ẹ bá wa pè wọ́n, kẹ́ ẹ bá wa bi wọ́n léèrè bí ọ̀rọ̀ náà bá ṣe jẹ́. Á dára fún wa o, a ò ní ṣàṣetì. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀ tí ẹ wo ètò, tẹ́ bá mi wo ètò yìí. Elédùmarè ò ní jẹ́ kó sú yín, Elédùmarè ò ní jẹ́ kó rẹ̀ yín, tètè dọ́run ò ní pè yín o. Láṣẹ Elédùmarè, àgbò bí olúgbogbo ti gbó, àgbò bí olúgbogbo ti gbò, a ò ní ṣẹ́kù, a ò ní ṣẹ́rùn. Bó wá ṣe òǹkà pẹ́ láyé tó, a ní fojú kan sàárè ọmọ wa. Láṣẹ Elédùmarè. Tẹ́sẹ̀ kan bá wọlé ṣe ní kejì tọ́. Lágbára Ọlọ́run, lágbára Elédùmarè, owó ò ní wọ́n wa. Igbe ńlá lábàá ni màálù ké. Ẹ̀yìn bí sówó kì í wówó tí o, àní wówó tì, àní wọ́mọ tì, àní wọ́lá tì. Iye ara wa ò ní tán. Ó tún di ọjọ́ míì, ọjọ́ ire, ire o, ire kàǹkà.